Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Báyìí nígbà tí mo bá fara ti pẹpẹ yìí ní ojú abiyamọ mi, eléyìí ni ó sì dáa jù. Ṣé ẹ mọ bí ìyá yín ṣe máa ń wò yín bíi? Ẹ jọ̀ọ́ ẹ má kàn gba ìgbésí ayé ìlàkàkà àti ìdààmú àti gbígbìyànjú láti ṣe àtúnṣe nǹkan kan tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè túnṣe nígbà gbogbo. Báyìí mo máa sọ nǹkan kan tó jẹ́ pé bóyá kò yẹ kí n sọ, ṣùgbọ́n mo máa sọ lọ́nàkọnà. Rárá, ẹ máa wà pa, ó máa yé yín. Báyìí dájúdájú a ní láti mú ẹ̀ṣẹ̀ bí nǹkan pàtàkì gan-an ni. Ẹ jẹ́ kí n dáwọ́ nǹkan tí mo máa sọ dúró pẹ̀lú ìyẹn. Ṣùgbọ́n mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń dààmú nípa àwọn nǹkan kan jù. Ó dàbí pé kí n dìde lójoojúmọ́ kí n sọ fún yín pé ó máa wù mí láti jẹ́ pípé lójoojúmọ́. Àní ó máa wù mí láti kàn ṣe gbogbo nǹkan lẹ́yọ kọ̀ọ̀kan dáadáa tí Ọlọ́run fẹ́ kí n ṣe. Ètò mi sì nìyẹn nígbà tí mo bá jí. Kò kí ń pẹ́ títí, ṣùgbọ́n ètò mi nìyẹn. Mélòó yín ló mọ̀ pé gbogbo wa la máa jẹ́ mímọ́ gidi gan lóòótọ́ títí tá a fi máa kúrò lórí ibùsùn? Ibi tó sì máa ń mọ gan-an nìyẹn. Ṣùgbọ́n ṣé ẹ rí, Ọlọ́run ń rí ọkàn yín. Ó rí i pé ẹ fẹ́ ṣe é. Mo sì lè sọ fún yín báyìí pé ẹ fẹ́ ṣe é. Ìwúrí ọkàn yín ṣe pàtàkì gidi gan-an ni sí Ọlọ́run. Ju pé bóyá ẹ ṣe àṣìṣe díẹ̀díẹ̀ níbí tàbí níbẹ̀ yẹn. Ní kété tí mo bá sì ṣe nǹkan tí kò dáa, Ọlọ́run fi hàn mí, mo wà lórí gbogbo rẹ̀, mo tọrọ ìdáríjì. Mi ò ṣe báṣubàṣu pẹ̀lú rẹ̀, mi ò fẹ́ rí bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ dàgbà, mo fẹ́ yí padà. Ṣùgbọ́n jẹ́ kí n sọ nǹkan kan fún yín, mo ní ìṣòro ẹ̀rí ọkàn àti ìdálẹ́bi fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé mi àní. Mo sọ eléyìí gbogbo èèyàn sì ń rẹ́rìn, ṣùgbọ́n òótọ́ ni mi ò kì í ní ìmọ̀lára tó dáa tí mi ò bá ní ìmọ̀lára tí kò dáa. Àní mo kàn. Àní ó ti mọ́ mi lára láti máa ní ìmọ̀lára tí kò dáa nípa ara mi àti nǹkan tí kò dáa nípa ara mi. Wípé bóyá Ọlọ́run máa ń bínú sí mi ní ọ̀nà kan ní gbogbo ìgbà. Wípé mo kàn. Nígbà tí mo pàpà bẹ̀rẹ̀ sí ní ní ìmọ̀lára kékeré tó dáa, mo rò pé eléyìí gbọ́dọ̀ jẹ́ ẹ̀ṣẹ̀ o. Ìmọ̀lára rẹ ò gbọ́dọ̀ dáa. Àní àwọn Kìrìsìtẹ́nì gidi máa ń ní ìmọ̀lára tí kò dáa. Ọkùnrin aláìní tí mo jẹ́. Torí náà jẹ́ kí n ka Jòhánù kìíní orí 7 ẹsẹ̀ 1 fún yín. Ẹ̀yin ọmọ mi, mò ń kọ ìwé yìí sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Torí náà Jòhánù sọ pé ẹ wò, mò ń kọ gbogbo ìwé yìí sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Kókó gbogbo ìwé yẹn nìyẹn. Bí ẹnikẹ́ni bá wá dẹ́ṣẹ̀, a ní alágbàwí kan pẹ̀lú Bàbá tí í ṣe Jésù Kristi olódodo. Òun ni Mèsáyà olódodo nì tó jẹ́ pípé, tó máa ń gbà pẹ̀lú ìfẹ́ Bàbá nínú gbogbo èrò àti ìṣe. Torí náà, èmi ò lè gbà pẹ̀lú Bàbá. Ṣùgbọ́n mo wà nínú ẹnìkan tó ti gbà sílẹ̀. Ẹnìkan yẹn sì tún wà nínú mi. Àmín. Mo mọ̀ ó máa ń gba àkókò díẹ̀, ẹ dàbí. Ṣé ẹ rí àwọn èèyàn tó ń pàtẹ́wọ́ lóòótọ́ dàbí pé ẹ ti mọ eléyìí tẹ́lẹ̀ bákan àti pé inú yín kàn dùn torí pé ẹ̀ ń tún gbọ́ báyìí. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n dàbí. Màá sọ òótọ́ kedere fún yín, mo sì mọ nǹkan tí ẹ̀ ń rò jìnnìjìnnì bò mí láti gba eléyìí gbọ́. Ẹ̀rù bà mí gidi láti gbàgbọ́ wípé tí mo bá ṣe nǹkan tí kò dáa, pé mo kàn lè béèrè lọ́wọ́ Ọlọ́run pé kó dáríjì mí kí n sì tẹ̀síwájú, pé mi ò ní láti kan ara mi má àgbélébùú pẹ̀lú ẹ̀rí ọkàn fún ọjọ́ 2 tàbí 3 tàbí ohunkóhun. Màá sì sọ nǹkan kan fún yín, mi ò kí ń nǹkan kan nìyẹn tí mi ò kí ń fi àkókò mi ṣòfò pẹ̀lú mọ́. Torí mo lè sọ fún yín pé kò kí ń ṣe ohunkóhun mìíràn ju kó fi yín sínú páńpẹ́ ẹ̀ṣẹ̀ lọ. Àmín. Báyìí mo lè máa tọrọ ìdáríjì fún ìgbà pípẹ́, ṣùgbọ́n mi ò ní ìmọ̀lára ẹ̀rí ọkàn. Ìyàtọ̀ wà níbẹ̀. Mi ò fẹ́ já Ọlọ́run kulẹ̀ láéláé. Mo fẹ́ ṣe nǹkan tí ó fẹ́ kí n ṣe ní gbogbo ìgbà. Ṣé ẹ sì mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ̀rù máa ń ba àwọn èèyàn láti wàásù irú òmìnira yìí sí àwọn èèyàn nítorí pé wọ́n kàn máa ń rò pé ẹ kàn fún àwọn èèyàn ní ìwé àṣẹ láti dẹ́ṣẹ̀ ni. Ẹ ṣe mọ̀ nǹkan, mi ò gbàgbọ́ rárá wípé tó bá jẹ́ pé ẹ kàn ń wá ọ̀nà kan láti dẹ́ṣẹ̀ kí ẹ sì jẹ́ lọ pẹ̀lú rẹ̀. Mi ò gbàgbọ́ rárá wípé ẹ máa wá sí ìpàgọ́ yìí lálẹ́ yìí. Torí pé ẹ ti mọ̀ tẹ́lẹ̀ pé nǹkan tí ẹ máa gbà kúrò nínú mi kọ́ nìyẹn. Àmín. Kò sì sí ẹni tó máa gbàyè lẹ́nu iṣẹ́ kó sì rin ìrìn àjò. Àti pé àní àwọn díẹ̀ nínú yín san owó ẹ rin ìrìn àjò, ẹ gba yàrá ìtura. Ẹ ò sì ṣe nítorí pé ẹ ń wá àwáwí láti dẹ́ṣẹ̀. Ẹ fẹ́ jẹ́ Ẹni tí Ọlọ́run fẹ́ kí ẹ jẹ́. Mo sì wà níbí yìí láti sọ fún yín pé Ọlọ́run ń rí ọkàn yín. Ìmọ̀lára mi sì nìyí, mo rò wípé Ọlọ́run máa kúkú ní ènìyàn tó ní ọkàn tó dáa gidi, tó máa ń ṣe àṣìṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ju ẹnìkan tó ti sọ ìwà rẹ̀ di pípé gidi, ṣùgbọ́n tó ní ọkàn tí kò dáa. Àmín. Jòhánù 1 orí 1 ẹsẹ̀ 9, ṣùgbọ́n bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti olódodo ni òun, ó ṣe òtítọ́ sí ìṣẹ̀dá tiẹ̀, yóò wẹ àìṣedéédé gbogbo nù kúrò lára wa. Mo sì nífẹ̀ẹ́ léyìí nínú Bíbélì ti Amplified. Àti láti mọ̀ọ́mọ̀ wẹ̀ wá nù kúrò nínú àìṣòdodo gbogbo. Mo rò pé tí ó bá ń wẹ̀ mí mọ́ ní gbogbo ìgbà, á jẹ́ pé mo gbọ́dọ̀ nílò rẹ̀ ní gbogbo ìgbà ni. Bíbélì sọ wípé Jésù jókòó sí apá ọ̀tún Baba ní gbogbo ìgbà. Ó ń fàdúrà jagun fún wa. Torí náà mo rò pé mo nílò rẹ̀ ní gbogbo ìgbà láti gbàdúrà fún mi. Ó dáa. Nǹkan ìyàlẹ́nu ni òmìnira, ṣùgbọ́n ní ìgbà kan náà ó tún jẹ́ ojúṣe ńlá. Mélòó yín ló gbà pẹ̀lú ìyẹn? Òmìnira ò kàn kí n sọ pé mo lè ṣe ohunkóhun tó bá wù mí, ṣùgbọ́n ó sọ pé mo gbọ́dọ̀ gba ojúṣe fún àwọn ìṣe mi. Ìyẹn sì ni nǹkan ńlá tó ti sọnù ní àwùjọ wa lóde òní. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n rò pé àwọn nǹkan kọ̀ọ̀kan tọ́ sí wọn. Àní àwọn èèyàn fẹ́ wá ṣiṣẹ́ fún yín nísinsìnyí kí wọ́n sì bẹ̀rẹ̀ láti ibi tí ó máa ń gba ènìyàn ní 30 ọdún láti dé. Mi ò sì sọ pé gbogbo èèyàn ló rí báyìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà nínú ayé lónìí. Wọn ò fẹ́ ṣiṣẹ́ fún nǹkan kan, wọ́n fẹ́ kí á fún wọn ní gbogbo nǹkan. Ṣé mo sì lè sọ àṣírí kan fún yín? Mi ò gbàgbọ́ wípé tí a bá kàn fi nǹkan kan lé yín lọ́wọ́, wípé ẹ lè mọ rírì nǹkan tí ẹ ní gan lóòótọ́. Mi ò rò pé ẹ lè ṣe é. Mo kàn mi ò mọ̀ pé ẹ lè mọ rírì nǹkan tí Ọlọ́run ń ṣe fún yín tí ẹ ò bá tíì ní láti fẹ́ nǹkan kan tàbí dúró díẹ̀ láti gbà á tàbí láti sa ipá tiyín láti gbà á. Kò kàn kí ń ṣe ọ̀nà Ọlọ́run ni. Orí mi ò tí ẹ bá mọ bí ó ṣe pẹ́ tó tí mo fi ń wàásù tí mo sì ń kọ́ àwọn èèyàn, tí mo sì ṣe àìní owó tó jìn tó yẹn tí mi ò sì rí owó kankan gbà fún un. Àti pé báyìí ẹ ò lè rí ẹnikẹ́ni tó máa fi ara rẹ̀ sílẹ̀ fún ohunkóhun. Ó yẹ kí ẹ rí nǹkan tá a máa ń là kọjá láti ní ẹni tó máa fi ara rẹ̀ sílẹ̀ fún àwọn ìpàgọ́ wa nílé kọ̀ọ̀kan máa ní láti pé 5,000 àwọn èèyàn kí àwọn 100 lè jẹyọ. Ó dàbí, ṣé mọ̀? A ní láti mọ̀ wípé wọn ò ní láti san owó fún wa fún gbogbo ìgbésẹ̀ tí a bá gbé. A ní láti kọ́ bí a ṣe ń sin ẹni, ká sì fi fúnni, ká sì jẹ́ ìbùkún, ká sì ṣe é fún Ọlọ́run. Mo sì mọ rírì gbogbo àwọn èèyàn tí wọ́n máa ń fi ara wọn sílẹ̀ fún àwọn ìpàdé wa. Torí pé ò lè ní ìpàdé tó dáa nítòótọ́ láìsí àwọn èèyàn láti jẹ́ kí àwọn nǹkan létò. Torí náà òmìnira ò kàn kí n sọ pé mo lè ṣe ohunkóhun tí mo bá fẹ́ ṣe, ṣùgbọ́n ó tún máa ń sọ pé mo ṣetán láti gba ojúṣe fún àwọn ìṣe mi. Báyìí, Pétérù 1 orí 7 ẹsẹ̀ 16. Ẹ máa hùwà bí ẹni tí ó ní òmìnira, ṣùgbọ́n kì í ṣe òmìnira láti bo ìwà burúkú mọ́lẹ̀. Ṣé ẹ ò fẹ́ràn ìyẹn? Báyìí Pétérù sọ pé ẹ wò, ẹ ti ní òmìnira. À ń kọ́ yín pé ẹ ti ní ìtúsílẹ̀. Jésù wá láti tú yín sílẹ̀. Báyìí ẹ lọ gbé ayé yín bí àwọn tó ti ní ìtúsílẹ̀. Ṣùgbọ́n ẹ má lo òmìnira yín gẹ́gẹ́ bí àwáwí láti dẹ́ṣẹ̀, kẹ́ ẹ sì hùwà burúkú sáwọn ẹlòmíràn. Ìfẹ́ ju gbogbo nǹkan lọ. Báyìí mo fẹ́ lo àkókò yòókù tí a ní, mo sì fẹ́ bá yín sọ̀rọ̀ nípa òmìnira ní apá kan, òmìnira látọwọ́ ìlàkàkà. Tí mo bá máa rìn káàkiri yàrá yìí lálẹ́ yìí pẹ̀lú ẹ̀rọ gbohùngbohùn kí n tó bẹ̀rẹ̀, kí n sì sọ pé ẹ sọ nǹkan tí ẹ̀ ń làkàkà pẹ̀lú fún mi. Ọ̀pọ̀lọpọ̀ yín ò bá ti gbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn dìde. Mò ń làkàkà pẹ̀lú ọkọ mi tàbí ìyàwó mi, mò ń làkàkà pẹ̀lú ìkan nínú àwọn ọmọ mi, mò ń làkàkà nípa ti owó, mò ń làkàkà pẹ̀lú ìwúwo mi. Ṣé mọ̀, mò ń làkàkà pẹ̀lú iṣẹ́ mi, ṣé mọ̀? Làkàkà, làkàkà, làkàkà. Àti pé kò yẹ kí a ṣe ìyẹn. Jésù ò kú kí a bàa lè ta wá ní kókó kí a sì máa làkàkà ní gbogbo ìgbà, ká sì máa bá nǹkan kan jà ní gbogbo ìgbà. Nǹkan ẹyọ kan ṣoṣo, àpòró kan ṣoṣo fún ìlàkàkà ní gbígbàgbọ́. Gbígbàgbọ́. Nítorí pé gbígbàgbọ́ ni ó máa ń mú kí a wọ inú ìsinmi Ọlọ́run lọ. Ìsinmi Ọlọ́run sì ni ibi tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ lálẹ́ yìí.
Níbi tí ẹ ti ní òmìnira tí a ò di ipá yín mú rárá, ẹ ò sì ní ìdààmú. Ẹ ń gbádùn ìgbésí ayé yín. Ẹ bìkítà nípa àwọn ẹlòmíràn. Nǹkan tó máa ń jẹ́ kí á làkàkà ní kí á máa gbìyànjú láti ṣe nǹkan kan fúnra wa láì ní ìgbàgbọ́ tàbí dípò kí á gba Ọlọ́run gbọ́. Ẹ má gbìyànjú láti ṣe ohunkóhun tí ẹ kò béèrè lọ́wọ́ Ọlọ́run pé kó ràn yín lọ́wọ́ pẹ̀lú. Àdúrà tó yẹ kí gbogbo wa máa gbà nígbà gbogbo jù ní Ọlọ́run ràn mí lọ́wọ́. Bóyá a sì nílò láti kàn, àní mi ò mọ̀. Bóyá kò yẹ kí a lè ka iye ìgbà lójoojúmọ́ tí ọkàn wa ń lọ sókè sí Ọlọ́run tí à ń béèrè lọ́wọ́ rẹ̀ pé kó ràn wá lọ́wọ́. Mo lérò pé ẹ ò rò pé mo máa ń wá síta níbí yìí láì ní kí Ọlọ́run ràn mí lọ́wọ́, nítorí pé dájúdájú mi ò kí ń ṣe bẹ́ẹ̀. Tí mo bá sì ṣe é rí, mo máa retí pé ó máa ta mí nípa lẹ́sẹ̀kẹsẹ̀ kúrò lórí pẹpẹ. Mo ti wàásù ní ọ̀pọ̀lọpọ̀ àkókò tó jẹ́ pé bóyá ẹ máa rò wípé dájúdájú mo lè jáde síta kí n sì ṣe é, kí n sì jẹ́ kó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, kò wù mí láti jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀. Mo fẹ́ ìfàmì òróró yàn Ọlọ́run lórí nǹkan tí mo bá sọ. Ẹ ò sì ní ní ìyẹn tí ẹ ò bá jẹ́ kí Ọlọ́run wà nínú rẹ̀. Ìlàkàkà kan máa ń jẹ́ kí ẹ ní ìdààmú ni. Nígbà tí ẹ bá ń làkàkà, ẹ ń gbìyànjú láti jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ tí kò kàn ṣẹlẹ̀. Iye ọdún mélòó ni mo fi gbìyànjú láti yí ara mi padà, láti yí Déèfù padà, yí àwọn ọmọ mi padà. Mo kórìíra gbogbo eré ìdárayá tí Déèfù fẹ́ràn. Nínú oṣù kìíní a ti máa fẹ́ra wa fún 50 ọdún, ó dẹ̀ sì fẹ́ràn, wọ́n sì ti fi àwọn díẹ̀ kún. Àní báyìí iṣẹ́ mọ̀ ó kàn. Báyìí ó máa ń jókòó, ó sì máa wo bọ́ọ̀lù àfọwọ́gbá ní gbogbo ìgbà, kò sì tí ì gbá bọ́ọ̀lù àfọwọ́gbá rí. Nítorí náà ó kàn ń fi kún wọn ni ní pàtó tí ó bá ń yí tàbí tí ó bá ń ta, Déèfù fẹ́ràn rẹ̀. Àti pé mo ti wà pa pẹ̀lú ẹ̀. Ó dàbí mi ò bìkítà. Ṣe nǹkan tó bá wù ẹ́, èmi náà ṣe nǹkan tó bá wù mí. Màá rí ẹ fún oúnjẹ alẹ́. Màá rí ẹ láàárọ̀ ohunkóhun ṣẹ mọ̀. Ṣé mọ̀ díẹ̀, ṣé mo lè sọ fún yín báyìí, ẹ tẹ́tí gbọ́ mi. Ayé kankan ò tọ́ láti gbé tí ẹ bá máa wà nínú kókó. Kí ẹ sì bínú. Kí ẹ sì máa làkàkà pẹ̀lú nǹkan kan ní gbogbo ìgbà. Báyìí nígbà tí mo bá fara ti pẹpẹ yìí ní ojú abiyamọ mi. Eléyìí ni ó sì dáa jù. Ṣé ẹ mọ bí ìyá yín ṣe máa ń wò yín bíi? Ẹ jọ̀ọ́, ẹ má kàn gba ìgbésí ayé ìlàkàkà àti ìdààmú àti gbígbìyànjú láti ṣe àtúnṣe nǹkan kan tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè túnṣe nígbà gbogbo. Kò sí nǹkan tó burú tó gbígbìyànjú láti ṣe nǹkan kan tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè ṣe. Àmín. Paríparí ẹ̀ sì ni wípé tí Ọlọ́run ò bá ṣe é, dájúdájú ẹ ò lè ṣe é. Báyìí tí Ọlọ́run bá fún yín ní nǹkan kan láti ṣe, ẹ ṣe é. Ṣùgbọ́n gbogbo nǹkan náà ni pé tí Ọlọ́run bá yàn yín sí nǹkan kan láti ṣe, ó máa fún yín ní agbára ẹ̀mí mímọ́ láti ṣe é. Torí náà nígbà náà kò tiẹ̀ ní ní láti jẹ́ ìlàkàkà. Mò ń ṣiṣẹ́ kárakára nínú nǹkan tí mò ń ṣe, ṣùgbọ́n mi ò kí ń làkàkà láti ṣe é. Kì í ṣe báyìí mo máa ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ká ní mi ò borí àwọn ìdààmú tí mo ní ni mi ò bá ti kú ní ìgbà pípẹ́ sẹ́yìn. Ẹ nílò láti gbádùn ìgbésí ayé yín. Mélòó nínú yín ni ó ti ń làkàkà pẹ̀lú ẹlòmíràn? Mélòó nínú yín ló ní àwọn ọmọ tí wọ́n kàn máa ń da orí yín rú? Ṣé ẹ mọ̀ nǹkan, mo ní àwọn ọmọ mẹ́rin tí mo lérò pé, àní mo rò pé mẹ́ta nínú wọn máa pa mí ni. Ó sì dá mi lójú pé wọn ò ní lè kúrò nínú ilé. Wípé wọn ò lè tọ́jú ara wọn, wípé wọn ò lè wá ohunkóhun tí ó jẹ́ tiwọn. Ọmọ mi ọkùnrin tó kéré jù tó ti pé ọdún 36 báyìí, mo rò pé dájúdájú mo máa máa tọ́jú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé rẹ̀ ní àní. Ó le gan ni láti jẹ́ kí ọmọ yẹn kẹ́kọ̀ọ́. Báyìí òun sì ni ọ̀gá àgbà iṣẹ́ ìránṣẹ́ wa. Ó kàn pani lẹ́rìn gidi ni. Ọmọ wa obìnrin kan tí kò sì lè di ohunkóhun tó bá ní mú. Báyìí, èmi ni mò ń san owó fún fún ara mi láti ràn mí lọ́wọ́ kí ayé mi lè ní ètò. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ẹ̀ ń dààmú nípa àwọn nǹkan tí ẹ ò lè ṣe nǹkan kan nípa. Tí ẹ bá sì gbàdúrà dípò dídààmú, ó máa yà yín lẹ́nu bí Ọlọ́run ṣe máa tọ́jú nǹkan yẹn tó. Ẹ Kàn tẹ́tí gbọ́ mi. Nǹkan kan wà nípa dídàgbà, ẹ̀yin ará, ẹ máa mọ púpọ̀ sí i. Gbogbo wa la sì máa ń sọ pé, "À, tí mo bá kàn lè jẹ́ ọ̀dọ́ lẹ́ẹ̀kan sí kí n sì mọ gbogbo nǹkan tí mo mọ̀ báyìí." Ẹ kì í ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Ṣùgbọ́n ìkan nínú àwọn nǹkan tí ẹ lè ṣe ni bóyá kí ẹ bá ẹlòmíràn sọ̀rọ̀ nípa nǹkan tí ẹ ti kọ́. Bóyá wọn ò sì ní gbọ́, mi ò mọ̀, ṣùgbọ́n ẹ lè gbìyànjú lọ́nàkọnà. Hébérù orí 4 ẹsẹ̀ 10 dé 11, nítorí ẹni tí ó bá wọ inú ìsinmi rẹ̀ ti sinmi nínú iṣẹ́ rẹ̀. Hey! Gẹ́gẹ́ bí Ọlọ́run náà ti sinmi nínú tirẹ̀. Nítorí náà ẹ jẹ́ kí a sa gbogbo ipá wa láti wọ inú ìsinmi náà, ìyẹn ìsinmi Ọlọ́run lọ. Ó dàbí ó dáa tí ẹ bá máa làkàkà pẹ̀lú ohunkóhun. Ẹ sa gbogbo ipá yín láti kọ́ bí a ṣe ń sinmi nínú Ọlọ́run. Ẹ sì ní ìrírí rẹ̀ fún ara yín kí ẹnikẹ́ni má tẹ̀lé àpẹẹrẹ burúkú àti àìgbọràn tí wọ́n ní nínú aginjù. Torí náà, gbígbàgbọ́ máa ń darí yín sínú ìsinmi Ọlọ́run. Gbígbàgbọ́ túmọ̀ sí yíyí ni lọ́kàn padà tàbí láti ní ìgboyà. Báyìí ẹ jẹ́ kí n bá yín sọ nǹkan kan tí mo rò pé ó kàn rẹwà. Ọ̀rọ̀ gbàgbọ́ jẹ́ ọ̀rọ̀ tó ṣe pàtàkì gidi nínú Bíbélì. Àti pé ó farapẹ́ ìgbàgbọ́, ṣùgbọ́n wọ́n ní àwọn ìṣesí kéékèèké díẹ̀ tó yàtọ̀. Ṣé ẹ mọ̀, ìgbàgbọ́ jẹ́ nǹkan kan tí Ọlọ́run fún wa. Ọlọ́run fún gbogbo ènìyàn ní ìdíwọ̀n ìgbàgbọ́. Nítorí náà a ní ìgbàgbọ́, a ní láti yàn láti lò ó. Ṣùgbọ́n gbígbàgbọ́ jẹ́ nǹkan kan tí a máa ń yàn, ó sì ní í ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èrò wa. Bí a bá ṣe pinnu wípé a ṣe máa wo àwọn nǹkan kan àti pé kí ni nǹkan tí màá gbàgbọ́ nípa ipò yẹn. Bí gbígba eléyìí tó dáa jù nínú gbogbo ènìyàn gbọ́ nígbà tí mò ń gbìyànjú láti borí ẹ̀ṣẹ̀ yẹn lọ́sẹ̀ tó kọjá. Ìkan nínú àwọn nǹkan tí mo ṣe ni pé mo sọ pé, Ọlọ́run, mo máa yàn láti gba eléyìí tó dáa jù gbọ́. Ẹ̀yìn yẹn ò kí ń ṣe nǹkan tí Ọlọ́run fà sí inú mi. Mo yàn láti gba eléyìí tó dáa jù gbọ́ nítorí pé ọ̀rọ̀ rẹ̀ sọ pé nǹkan tó yẹ ká ṣe nìyẹn. Mo sì mọ̀ pé tí mo bá gba nǹkan tó burú nípa àwọn èèyàn gbọ́ tí mo sì ní ìfura, mo máa ní ìdààmú. Ṣùgbọ́n tí mo bá gba eléyìí tó dáa jù gbọ́, kódà tí nǹkan tí wọ́n ń gbèrò kò bá dáa, tí mo bá gba eléyìí tó dáa jù gbọ́, mo máa ní ìdùnnú. Torí náà ẹ lè ṣe ara yín ní àǹfààní ńlá lálẹ́ yìí tí ẹ bá kàn lè pinnu wípé ẹ kàn máa rọra yí ìgbàgbọ́ yín sí ẹ̀gbẹ́ díẹ̀. Mo kàn fẹ́ fún ìgbàgbọ́ yín ní àtúnṣe kékeré díẹ̀ ní alẹ́ yìí ni. Àmín. Ṣé ẹnikẹ́ni lè ronú ibì kan tí ìgbàgbọ́ yín lè ti rọra lo nǹkan kékeré? Àtúnṣe kékeré kan nìkan. Ó dáa báyìí, ẹ gbọ́ mi, ọ̀rọ̀ gbàgbọ́ ni à ń lò nínú òun là ń lò jùlọ nínú àwọn ìwé ìyìnrere. A sì lò ní àìmọye ìgbà nínú ìyìnrere ti Jòhánù. Ìwé Mátíù lo ọ̀rọ̀ ìṣe gbàgbọ́ ní ẹ̀mẹwàá. Máàkì lò ní ẹ̀mẹwàá. Lúùkù lò ó ní ẹ̀mẹsàn-án. Àpòsílì Jòhánù sì lo ọ̀rọ̀ gbàgbọ́ nígbà 99. Ìgbà 99. Báyìí bó ṣe yanilẹ́nu tó, òun ni ẹni tí ó máa ń sábà ní ìdàpọ̀ pẹ̀lú Jésù, ó ń tẹ̀lé Jésù jáde. Ó gbé orí rẹ̀ lé àyà Jésù, ó pe ara rẹ̀. Ó sọ eléyìí nínú ìwé tí ó kọ nípa ara rẹ̀ pé èmi ni ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn. Báyìí ẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn ìgboyà tó rinlẹ̀ kan. Ah. Ṣé ẹ lè wòye tí mo bá kọ irú ìwé bẹ́ẹ̀ yẹn? Àní Dáfídì náà ní ìgboyà, ó máa ń sọ nípa ara rẹ̀ ní gbogbo ìgbà pé òun ni ẹni tí Olúwa fàmì òróró yàn. Kí ló máa ṣẹlẹ̀ tí mo bá jáde lálẹ́ yìí tí mo sì ní èmi ní ìfàmì òróró yàn Olúwa, ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn? Àní gbogbo yín ni ò bá ti ṣetán láti ju òkò lù mí. Kẹ́ ẹ sì lọ sílé. Ṣùgbọ́n wọ́n ní ìgboyà, ṣé ẹ sì mọ ibi tí ẹ ti lè ní irú ìgboyà yẹn? Níní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, jíjáde pẹ̀lú Ọlọ́run, àìgbìyànjú láti tẹ̀lé gbogbo àwọn òfin àti àwọn ìlànà, ṣùgbọ́n gbígbẹ́kẹ̀lé láti ṣe nǹkan tó dáa nípasẹ̀ yín. Ṣùgbọ́n Joyce, mo ní láti gbìyànjú. Mi ò sọ fún yín wípé kò sí akitiyan tí a máa ń fi sí i, ṣùgbọ́n ìyàtọ̀ wà nínú akitiyan ti ẹran ara àti akitiyan tí a ṣe nínú ẹ̀mí mímọ́. Ẹ sì wò ó nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní làkàkà tàbí dààmú, ẹ lè ya tètè mọ̀ báyìí pé ẹ wà nínú àwọn iṣẹ́ ti ẹran ara, ẹ fi oore ọ̀fẹ́ sílẹ̀, ẹ sì wà nínú àwọn iṣẹ́ ti ẹran ara. Báyìí Ẹ̀ ń gbìyànjú láti ṣe fún ara yín, ẹ ti padà sórí èmi, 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 èmi. Ìgbà 99 wọn ò tiẹ̀ lè pa á. Wọ́n gbìyànjú láti sè é nínú òróró, wọn ò sì lè pa á. Ìyẹn sì jẹ́ ìtàn tòótọ́. Wọn ò lè pa á. Báyìí bí ó ṣe yani lẹ́nu tó. Ní gbogbo ìgbà nínú ayé a máa ń gbọ́ nípa àwọn tó máa ń ṣe nǹkan ju àwọn tó ń gbàgbọ́ lọ. Pétérù, mi ò sọ pé kì í ṣe onígbàgbọ́, dájúdájú ó jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n Pétérù jẹ́ ẹni tó máa ń ṣe nǹkan. Ó máa ṣe é. Èròǹgbà tèmi sì ni eléyìí, mi ò ní ẹsẹ̀ Bíbélì kankan fún, ṣùgbọ́n mo rò wípé bóyá Jòhánù gan bí Pétérù nínú pa. Àní bóyá ó dàbí ṣé wàá kàn tiẹ̀ ṣe nǹkan kan. Ṣé mọ̀, mo máa sábà jẹ́ ẹni tó máa ń ṣe nǹkan, Dave sì jẹ́ ẹni tó máa ń gbàgbọ́. Bó sì ṣe yanilẹ́nu tó, bóyá ẹ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nípa mi ju Dave lọ, ṣùgbọ́n èmi ni ẹni tó máa ń làkàkà, Dave sì wà nínú ìsinmi àti àlàáfíà. Ẹ ọpẹ́ fún Ọlọ́run, èmi ni mò ń yanjú gbogbo nǹkan nínú ìdílé yìí. Mo máa ń sábà sá káàkiri tí mò ń gbìyànjú láti tún gbogbo nǹkan ṣe, Dave sì kàn ń gba Ọlọ́run gbọ́. Pétérù ló ní ìwà tó máa ń fẹ́ jẹ́ ọ̀gá jù lọ. Mo kọ eléyìí sílẹ̀, eléyìí dáa. Pétérù ló ní ìwà ẹni tó máa ń fẹ́ jẹ́ ọ̀gá jù, ṣùgbọ́n Jòhánù ló ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ jù lọ. Ẹ gbọ́dọ̀ máa ṣọ́ra fún àwọn tó máa ń dákẹ́ yẹn, mò ń sọ fún yín, nítorí pé ẹ jẹ́ aláriwo, ẹ sì ní nǹkan láti sọ ní gbogbo ìgbà kò túmọ̀ sí pé ẹ ní nǹkan tí ọ̀gbẹ́ni tó máa ń rọra dákẹ́ yẹn ò ní. Ó lè ní nǹkan kan tó ń lọ láàárín òun àti Jésù tó jẹ́ pé ẹ ò tiẹ̀ lè wòye rárá. Mo sì fẹ́ràn eléyìí, ayọ̀ àti àlàáfíà la máa ń rí nínú gbígbàgbọ́. Róòmù orí 15 ẹsẹ̀ 13, kí Ọlọ́run tí ó ń fúnni ní ìrètí fi ayọ̀ tí ó kún àti àlàáfíà fún yín nípa ìgbàgbọ́ yín. Nípasẹ̀ ìrírí ìgbàgbọ́ yín kí ẹ lè máa dàgbà nínú ìrètí. Kí ẹ bá lè máa dàgbà nínú ìrètí tí ẹ ní nínú Ẹ̀mí Mímọ́. Ẹ jẹ́ kí n parí pẹ̀lú àwọn gbólóhùn díẹ̀. Kí ni ó yẹ kí ẹ gbàgbọ́? Kí ni nǹkan tí mo lè dá alábàá fún yín tó jẹ́ pé ẹ máa gbàgbọ́? Ìkíní, ẹ gbàgbọ́ pé Ọlọ́run dára. Ní gbogbo ìgbà, Ọlọ́run dára ní gbogbo ìgbà. Kò ní í ṣe pẹ̀lú irú nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ nínú ayé yín lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run dára. Ẹ sì gbàgbọ́ wípé ó máa pàpà yọrí sí rere. Ó máa yọrí sí rere. Àwọn ọmọ yín máa dàgbà. Ó ṣeé ṣe jùlọ pé kí wọ́n wà pa, mi ò sì lè sọ pé kò sí ẹnikẹ́ni tí kì í túbọ̀ ní ìṣòro nínú ayé wọn, ṣùgbọ́n gbogbo àwọn tèmi ti yọrí sí rere gidi. Màá sì sọ nǹkan kan fún yín, mi ò bá kàn ti. Dájúdájú mò ń wòye. Àmín. Ẹ gbàgbọ́ pé Ọlọ́run tóbi ju àwọn ìṣòro yín lọ àti pé pẹ̀lú rẹ̀ kò sí nǹkan kan tí kò ṣeé ṣe. Ẹ gbàgbọ́ wípé àṣeyọrí yín máa jẹyọ ní ìgbàkígbà. Ẹ gbàgbọ́ pé ẹ̀ ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ má tún sọ ọ́ mọ́ wípé ó wù mí láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ má sọ ìyẹn mọ́ láéláé. Ẹ ní mò ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀mí Mímọ́ ló ń darí mi. Ẹ rántí pé ẹ máa rí nǹkan tí ẹ bá gbàgbọ́ gbà. Ẹ gbàgbọ́ pé Ọlọ́run ti gbọ́ àwọn àdúrà yín, ẹ sì máa retí èsì rẹ̀. Díẹ̀ péré ló kù. Ẹ gbàgbọ́ pé agbára ìwòsàn Ọlọ́run ń ṣiṣẹ́ nínú ara yín àti pé lójoojúmọ́ ara yín máa máa yá sí ní gbogbo ọ̀nà ni. Ẹ gbàgbọ́ pé Ọlọ́run ń fún yín ní ojú rere ní gbogbo ibi tí ẹ bá lọ. Àti pé ẹ ò ní láti ṣiṣẹ́ lórí pé kí àwọn èèyàn lè tẹ́wọ́ gbà yín, ẹ jẹ́ kí Ọlọ́run fún yín ní ojú rere. Ẹ gbàgbọ́ pé Ọlọ́run ń ṣiṣẹ́ nínú ayé yín, nínú yín, nínú àwọn tí ẹ fẹ́ràn. Àti pé ẹ̀ ń yí padà ní gbogbo ìgbà, ẹ sì ń dá sí i, ẹ̀ ń dá sí i, ẹ sì tún ń dá sí i. Eléyìí tó kẹ́yìn tí mo sì fẹ́ sọ ni pé ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́. Àmín. Ẹ lè ní òmìnira lọ́wọ́ ìlàkàkà, ṣùgbọ́n ẹ ò lè ṣe fúnra yín. Òmìnira tòótọ́ máa ń wá látinú kíkọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìkan àti níní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Jésù Kristi.
Ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.